Ayọ̀ jẹ́ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kànnì yìí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Ẹ káalẹ́. Mo kí gbogbo ọmọ káàárọ̀ oòjíire ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Mo kí yín, mo ṣàdúrà pé gbogbo ogun Trump tí ó ń jà lọ́wọ́lọ́wọ́ yìí, Ọlọ́run ò ní jẹ́ kó jà yín pẹ̀lú ògo Ọlọ́run. Bó tilẹ̀ jẹ́ wípé ohun tí Trump sọ, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ní mímọ̀ gbọ́ bá tún ń gbọ́, ẹ gbọ́ àwọn reason tí ó sì sọ pé òun ò ta sí àwọn gọ́ọ̀mẹ̀ntì Áfíríkà, torí ó nígbàgbọ́ wípé wọn ò ṣe dáadáa. Bá wá nígbàgbọ́ pé wọn ò ṣe dáadáa, tó jẹ́ pé nítorí pé wọn ò ṣe dáadáa pẹ̀lú àwọn citizenry wọn ló ṣe ń bínú. Tó bá bí inú yẹn, kò bad. Ṣùgbọ́n Ọlọ́run ní ká bínú ká má ṣe ṣẹ̀. Níwọ̀nba ìgbà tó bá wá bínú yẹn, àwọn tó nígbàgbọ́ pé wọn ò ṣe dáadáa fún, tí wọ́n wá struggle pé àwọn jẹ, àwọn ò mu, àwọn ò ná, àwọn ò lò, àwọn ní láti tọ́jú òbí àwọn, àwọn ní láti tọ́jú ìyàwó àwọn, ní láti tọ́jú ọmọ. Tó táwọn bá dẹ̀ jókòó nílé, àwọn ò ní lè tọ́jú wọn bó ṣe tọ́ tí wọ́n wá travel. Tó bá jẹ́ pé irú wọn náà lè tún wá ń lé padà, ó máa nira gan. Nígbà tẹ́ ń fi kún ìnira yẹn ni. So ẹ̀yin tí ẹ bá jẹ́ ọ̀rẹ́ Trump, ẹ wá sọ fún wọn pé kán jọ̀ọ́, kán fi èdè nú o, kí wọ́n yé lé àwọn ọmọ Nàìjíríà. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nínú wa náà, a lọ bẹ̀ legally, ṣùgbọ́n kò ìnira ní kálukú fi ń lọ ló fà á, kì í ṣe pé ó wu àwọn èèyàn wá ká ní nǹkan tó easy láti lọ legally ni àwọn èèyàn lọ legally. Otherwise, àwọn èèyàn ní máa ta lé tọ̀nà, ta mọ́tò, ta nǹkan kan torí pé wọ́n fẹ́ travel, torí pé wọ́n ń wá ìdẹ̀rùn, kì í ṣe fún ara wọn nìkan, ṣùgbọ́n fún mọ̀lẹ́bí wọn. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run o. Ẹ̀yin Mùsùlùmí, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run o. Mo fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa tú àṣírí ọ̀pọ̀lọpọ̀ àwọn Mùsùlùmí tí mo máa ń pè ní alákatakítí. Tá a bá pe Mùsùlùmí kan ní alákatakítí, ó túmọ̀ sí àwọn tí ò ṣe dáadáa nínú ẹ̀sìn Mùsùlùmí. Wàláì, mi ò gbógun ti ẹ̀sìn Mùsùlùmí, mi ò gbógun ti ẹ̀sìn ìgbàgbọ́, mi ò dẹ̀ gbógun ti ẹ̀sìn àbáláyé, nítorí pé ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ni mo mọ̀ pé àwọn tó dáa wà nínú wọn. Ó lè jẹ́ pé àwọn tí ò dáa náà wà. Ó ṣeé ṣe kó wá jẹ́ pé àwọn tí ò dáa lọ́pọ̀ ju àwọn tó dáa lọ. Ọlọ́run nìkan ló lè mọ òdiwọ̀n yẹn, àwa ò lè mọ̀, torí a dá ẹni tó dáa mọ̀. Téèyàn bá kàn ṣe dáadáa fún wa la fi máa ń rí ní rí pé eléyìí dáa. Bá ṣe dáadáa fún wa. Bá jẹ́ bẹ́ẹ̀ yẹn náà la ṣe rí àwọn tó ṣe dáadáa fẹ́lòmíì tí ò ṣe fáwa ńkọ́, la ṣe máa mọ̀ pé wọ́n dáa? Torí kì í ṣe àwọn ṣe fún. So Ọ̀nà tí a lè gbà mọ̀ pé àwọn èèyàn dáa ó pọ̀ gan. Ó pọ̀ gan. Gbogbo ẹni tẹ́ bá ti rí i pé ó máa ń ṣe dáadáa fáwọn èèyàn, bí ò tiẹ̀ tí kàn wọ́, ẹ má bínú. Ẹ má bínú. Àjùmọ̀bí ò kan tànú ẹni Ọlọ́run bá rán sí ní ní sí ní lóore. Wàláì, bó ṣe rí nìyẹn. N tó ń ṣẹlẹ̀ nínú ẹ̀sìn wa yìí, ó lágbára o. Ẹ wo ọ̀rọ̀ tí K1 The Ultimate sọ. Ẹ wò bó ṣe ń jà ràn-ìn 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 ràn-ìn. Ẹ wò ó bí àwọn kan nínú ẹlẹ́sìn, ẹ jẹ́ ń pe àwọn yẹn ní ẹlẹ́sìn ìmọ̀le, ìmọ̀ tó le. Nígbà kan wọ́n máa ń kọ orin kan. Wọ́n ní ta ló ń ta lẹni tó pe Mùsùlùmí ló ní ìmọ̀le, ẹlẹ́sìn àlàáfíà kì í ṣe ìmọ̀le. Ẹni bá pe Mùsùlùmí ló ní ìmọ̀le, kò kéwú kò béèrè aláìmọ̀kan. Irọ́ lẹ pa. Irọ́ lẹ pa. Ìwà tí àwọn kan ń hù nínú Mùsùlùmí, ó ń tọ́ka sí pé ẹ̀sìn líle ni ẹ̀sìn yẹn. The way tí ẹ̀ ń gbà ń jẹ́ káwọn èèyàn ó tú Àlùkùránì lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ bọ́rọ̀ bá ṣe rí. Ẹ jẹ́ kí gbogbo wa ó dìde ká sọ̀rọ̀ tá a bá rí nǹkan tí ò dáa, ká complain pé kò dáa. Nínú ọ̀rọ̀ Alhaji Wasiu tí mo sọ, gbogbo yín lẹ mọ̀ pé mo sọ pé nǹkan tí Alhaji Wasiu sọ ó kù díẹ̀ káàtó. Mo sọ náà, mo sọ tó ẹ̀mẹ́ta àbẹ́ẹ̀mẹ́rin. Ṣùgbọ́n àwọn ẹlòmíì wọ́n tó ń correct ara wọn láì ṣe mi pé mo ṣe máa sọ bẹ́ẹ̀. Ẹ dákun, sí nǹkan tó dáa ni wọ́n sọ ni. Bó tilẹ̀ jẹ́ pé wọn ò rán anybody sí anybody. Gbogbo yẹn náà la yànnàná ń bẹ̀ pé ẹni tó gbé fídíò yẹn jáde lọ dáràn. Kódà mo sọ débi pé gbogbo èpè tí wọ́n gbé Alhaji, pé tí wọ́n gbé Alhaji Wasiu Ayinde sẹ́, kò sí kankan tí ó mú, kò sí kankan tí ó mú mọ̀lẹ́bí ẹ̀. Èpè yẹn ó padà sórí bàbá tó ṣépè àti ẹni tó gbé fídíò yẹn síta. Because ẹ̀yin lẹ fa tí gbogbo ayé fi ń pariwo bẹ́ẹ̀ yẹn. Mo máa mú àwọn nǹkan táwọn èèyàn ń ṣe hàn yín, tó jẹ́ wípé àwọn Mùsùlùmí, àwọn bàbá wa nínú ẹ̀sìn tí wọ́n tiẹ̀ jẹ́ ẹni tá à ń pọ́nlé, àwọn náà kàkà kí wọ́n ó dìde, kí wọ́n jáde, kí wọ́n sọ̀rọ̀, kí wọ́n kọ̀. Tẹ́ ẹ̀ bá condemn nǹkan, ẹ support ẹ̀ nìyẹn. Tí ẹnìkan bá ṣe aburú, if you cannot condemn aburú yẹn, it means pé you are in support of it nìyẹn. So mo clear ọ̀rọ̀ yẹn tó torí pé bó ṣe rìn, bó ṣe rìn. Ṣe rí ọ̀rọ̀ tó wá ṣẹlẹ̀ yẹn wá mú wa mọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Mú wa mọ̀ ọ̀rọ̀ yẹn, ó jẹ́ kí n mọ̀ pé tí òbí èèyàn bá kú, at least ó kéré jù, èèyàn gbọ́dọ̀ fi ọjọ́ 3 dárò ẹ̀ láì lọ ibì kankan. Wọ́n tó ti ń fault, wọ́n ń fault brother mi Alhaji Wasiu Ayinde wípé wọ́n fi òkú ìyá wọn sílẹ̀ lọ kíyàn. Ẹ jẹ́ ká rò ó lérò pé gbogbo nǹkan ni Yorùbá máa ń fi ọmọlúwàbí sí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ló ti ṣẹlẹ̀ tó jẹ́ pé èmi máa ń rí bí ìgbà tá à ń fìyà jẹra wa ni. Ẹ jẹ́ ká neutral díẹ̀ náà nínú ẹ̀sìn yìí. Ẹ má jẹ́ ó jẹ́ pé gbogbo ìgbà náà ní Sardauna of Sokoto ó máa pàṣẹ fáwa. Àwa kì í ṣèran àwọn Sardauna.
Àwa náà bá àwọn náà ní àwọn bàbá tiwa tí wọ́n ṣẹ̀ wá. Táwọn bàbá tiwa ò bá lè pàṣẹ fún àwọn Sàdáúná, kò yẹ kó jẹ́ pé Sàdáúná of Sokoto ní ó máa wá pàṣẹ fún àwa, nítorí pàdé jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí. Sokoto kọ́ ni wọ́n ti dá ẹ̀sìn mùsùlùmí sílẹ̀. Ó tàn dé Sokoto, ó tàn dọ́dọ̀ wa náà ni. So kí wàá lẹ́nìkan ṣe máa wá sọ bí ẹni pé àwọn làwọn ń kọ́ wa? Ṣé rí, tí irú nǹkan báyìí bá ti ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló máa tó ṣókùnkùn sí wa ló máa yanjú. Mo ń sọ ọ̀rọ̀ ọmọkùnrin kan tí jẹ́ pé mo expect pé by now inú ọgbà ẹ̀wọ̀n ló yẹ kó wà, tó bá jẹ́ pé lóòótọ́ ni àwọn mùsùlùmí ń dúró ti òtítọ́, tí wọ́n ń rí ntọ́ dáa tí wọ́n ń sọ pé dáadáa ni, tí wọ́n ń rí tí ò dáa tí wọ́n ń jáde tí wọ́n ń condemn ẹ̀. Ìgbà tí wọ́n pa ọmọ ní Sokoto ń jọ́sí, tí wọ́n dú ọmọ tí wọ́n lẹ̀ lóko pàtàkì dù ní north, ẹ rí àwọn mùsùlùmí ẹgbẹ́ wọn ńlá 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 ńlá, ẹ rí wọn kí wọ́n condemn ẹ̀, nítorí pé àṣà àtìran tiwọn nìyẹn. Wọn kì í ṣe bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá. Wa ò ní ìdí, kì í ṣe Sàdáúnà Sokoto ní ó máa pàṣẹ fún wa. Àfọ́ lójú wọ́n sọ pé ó dìgbà Sàdáúnà Sokoto bá sọ fún wa wípé ìjọba ìlà máa wẹ̀ táì sí pé àwa fọ́ lójú. Etí wá sọ ẹ̀sìn náà di nǹkan tá a sá mọ̀ tá a fi sin àwọn kan kú. Wọn ò sin ànábì kú náà, wọn ò sin ànábì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn mọ̀lẹ́bí ànábì ò gbà fánábì títí ànábì fi kú náà. Ànábì ò pa wọn, kò pa wọn rùn. Tí yín ṣe wá le tó báyìí? Ẹ dákun torí Ọlọ́run, ẹ mo fẹ́ kẹ́ ẹ listen sí tí ọmọkùnrin yìí sọ. Ẹ listen.
Àwọn ẹlẹ́bọ dá ọjọ́ 7 fún mi pé mo máa kú. Àfẹn tó bá ń gbénú wọlé ló máa lóhùn ọmọ.
Nílẹ̀ díẹ̀.
Wọ́n dọ́jọ́ 7 fún mi pé mo máa kú. Àwa ń ka ọjọ́. Nígbà táwa kọjọ́ títí títí, ọjọ́ 7 pé mi ò kú. Wọ́n dá fún bàbá wọn Olúwo náà. Bàbá wọn Olúwo tún dán sí i. Wọ́n ń gbádùn gbogbo ẹ̀yin kábíyèsí bẹ, ẹ̀yin bàbá wọn ọba tó kù, ẹ pè mí kí wọ́n bá yín kó àwọn òòṣà yín, kí lọ́ba yín dà á lé lẹ̀. Gbogbo àwọn òòṣà yẹn ò lágbára kankan o. Wọn ò lágbára kankan o. Lẹ́kọ̀ọ́ tiwa, ó lójú òòṣà tí mi ò tí ì lọ bá wọn dànù. Bàbá wa ọba ẹ bàbá, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Bàbá wa ní ìlú Agége, ọ̀tún ọba ọba Agége, bàbá wa yẹn ti mú wọn tí yóò jọkàn. Wọ́n wá ní àfa ọkọ̀, wọ́n máa ń sọ pé àwọn òòṣà yìí ó lè lọ́ọ́ dálé lẹ̀.
Ẹni tó pè bàbá yín.
Àfà onísà, gbogbo àwọn òòṣà yìí tó bá tó bẹ̀ lọ kó òòṣà tó ti ń bọ tí ó sọ̀rọ̀ 200 years. Mo bá lọ bá wọn kó gbogbo ẹ̀, mo lọ dálé lẹ̀. Gbogbo ẹ̀bọ̀dì wá wò pé ha, nǹkan máa ṣe nígbà tí Ẹ bóyá àbọ̀ rẹ̀ ni o, ó bá gbọ́ pé àfà ló ko, kò ní dáa fún adájọ́ 7 fún wọ́n ti ń dájọ́ 7 fún mi tipẹ́ o.
Ojú wa dá.
Gbogbo ọjọ́ 7 wọn yẹn, Ọlọ́run fi ń bless èmi sí ni. Bàbá adájọ́ 7 fún mi, ẹ wó bàbá Olúwo, bàbá wa kábíyèsí ń dán. Bí bàbá wa ṣe ń dán, Ọlọ́run ìwọ náà ń bá wọn kó ṣàwọ̀ Saheed Shittu, ìwọ náà máa dán bí bàbá wọn ọba Olúwo. Ẹ bá wọn gbọ́ pé máa ń pẹ́lẹ́ mi pé èmi ọba, èmi ọmọ ọba, ọmọ ọba, ọmọ bàbá wọn ọba Olúwo ni mí. Àbẹ́ mọ̀ pé bàbá Olúwo ti sọ mí dọmọ òwò ti pẹ́.
Subhana rabbika rabbil izzati amma yasifun.
Aleykum salaam.
Wassalamu
Bá mi pa. Ẹ dákun, ẹ̀yin ọmọ Yorùbá, ṣe é gbọ́rọ̀? Àkọ́kọ́, ó pe èèyàn ní bàbá wa ni wọ́n ti mutí yó. Ẹlẹ́kejì, ó ní gbogbo òòṣà wọn lẹ́kọ̀ọ́ ni wọ́n máa ń bá wọn kó dà sódò. Ẹ̀yin ará Èkó, ṣé bẹ́ẹ̀ ni? Tó bá ti wá jẹ́ pé bẹ́ẹ̀ ni, a nídìí àti blame òun máa ń gbà yẹn. Kò yẹ ká rí ẹ̀yọ̀ kankan wò lẹ́kọ̀ọ́ mọ́. Kò yẹ ká rí àwọn àgèrè nǹkan kan oríṣiríṣi, kò yẹ ká rí wọn wò mọ́ lẹ́kọ̀ọ́.
Nítorí pé fúnra ara yín lẹ̀ ń pè pé kó wá bá yín lọ kó àwọn òòṣà yẹn dà odò. Ọ̀dọ́ èmi mọ̀ pé ọ̀rọ̀ apọ̀dà ni níbi tí wọ́n ti ń ṣe ìṣẹ̀ṣe jù nílẹ̀ Yorùbá, Èkó náà wà lára wọn. Ọ̀dẹ yìí wá ń sọ fáwa pé ọ̀pọ̀lọpọ̀ gbà ló ń lọ bá wọn kó nǹkan ṣàǹbáyé wọn dà odò. Ẹ̀yin èèyàn, ọjọ́ wo la tó fẹ́ bọ́ nínú irú ìbànújẹ́ yìí? Ṣé bí òòṣà tiwọn tí wọ́n ń bọ, ṣé báwọn náà ń bọ fúnra ara wọn? Ṣé bí wọn ò pè wọ́n kó wá bá wọn bọ́? Ṣé bí wọn ò pe mọ̀lẹ́bí rẹ̀? Dákun, kí ló kàn ẹ́ pẹ̀lú ohun táwọn ń ṣe? Ṣé àwọn ẹlẹ́bọ yẹn wá ń disturb tiyín pé kẹ́ ẹ má kírun ni? Ṣé tẹ́ ẹ bá tó kírun níjọ́ Jímọ̀, ẹ block gbogbo ọ̀nà, gbogbo go-slow wà ń bẹ̀, stand still? Àwọn èèyàn yóò torí ẹ̀ bá yín jà, wọn ò torí ẹ̀ bá yín jà. So kò wá yé mi, ọ̀rọ̀ yín fẹ́ẹ̀ mọ́ yé mi mọ́. Tí n bá sọ pé ó yé mi, irọ́ ni mo pa. Tó fi wá jẹ́ wípé nǹkan táwa ń ṣe fún yàn, a kì í fẹ́ kéèyàn ṣe fún wa. Tá a bá ń kọjá lọ sí Jímọ̀ níjọ́ Friday ńgbà míì, wọ́n á block ọ̀nà míì débi pé ojú títì, nígbà tí wọ́n bá park sí gbogbo ẹ̀gbẹ̀gbẹ́ títì lápá tó lápá sí, ojú títì ni wọ́n ó ti máa kírun. Ojú títì yẹn, kì í ṣe mùsùlùmí nìkan wọ́n la títì fún. Wọ́n la títì fún Kristẹni, wọ́n la títì fún mùsùlùmí, wọ́n la títì fún àwọn ẹlẹ́sìn àbáláyé. But ẹ ṣàfọ́sí wọn to your own way of life. Ẹ kàn sáà ṣe tó wù yẹn, ẹ force wọn. Ẹ wo wèrè ọmọ yẹn bí ṣe ń pọ́n Olúwo lé. Àwa ló rò pé àwọn ń tàn jẹ yẹn o. Ẹ ń gbowó lọ́wọ́ lárúbá. Ẹ dákun, ṣé bí gbogbo yín ilẹ̀ wà láyé ńgbà tí bàbá wa níwò yẹn tí wọ́n ń fún Olúwo lówó, bàbá Ògúndòkun, tí wọ́n ń fún lówó oúnjẹ? Gbogbo yín lẹ mọ̀, gbogbo yín lẹ rí interview tíyàwó ẹ̀ grant. Gbogbo ìgbà yẹn, ọ̀nà Saudi ò tí ì sí fún wọn. Ẹ dákun, ẹ wá bá mi béèrè pé lẹ́nu ìgbà tí wọ́n di ọba, tí wọn ò rówó jẹ, tí wọn ò rówó mu, tó jẹ́ pé bàbá yẹn ló ń bọ́ wọn àtàwọn kọ̀ọ̀kan tán jọ màálù yẹn tán lówó lọ́tàn fún tọ́rọ́ kọ́bọ̀. Ẹ dákun, ẹ bá ń béèrè, iṣẹ́ wo ni wọ́n ti wá bẹ̀rẹ̀ tí wọ́n fi ń pera wọn lólówó, tí òpònú eléyìí náà fi ń sọ pé wọ́n lówó? Gbogbo wọn la mọ̀ pé owó wọn láti Saudi ló ti ń wá, àti Saudi lówó wọn ti ń wá. Òpin dẹ̀ fẹ́ẹ̀ dé bá ná, nítorí pé tó bá yá, àwọn mugun ọjà, àwọn mugun máa já. Gbà táwọn mugun bá já, ń wo ibi tẹ́tọ̀ ti máa rówó. Kò sí ẹni tí kò lè sọ̀rọ̀ sí. Ẹ̀yin àáfàá, ìgbà wo, èpè mélòó lẹ dájọ́ fún ẹni yìí gẹ́gẹ́ bí ẹni tó ń ba orúkọ àáfàá jẹ́? Èpè mélòó lẹ dájọ́ fún? Ẹ mi tó fi ọ̀nà mi hàn yín. Bàbá wa kábíyèsí kan ní olórí burúkú yìí tó ń advice. Mo dẹ̀ fẹ́ kẹ́ listen, kẹ́ gbọ́ advice tí ó ń fún kábíyèsí.
Ibi kábíyèsí ń gba table tennis lélẹ̀, mò ń bọ̀. Kábíyèsí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa jáwọ́ kó bẹ̀. Ẹ ń ṣẹlẹ̀ wá sára lù, gbogbo àwọn èèyàn wá ń gbà nǹkan lọ́wọ́ yín, gbogbo àwọn school náà lẹ máa ń fún nǹkan, gbogbo àwọn kéèké náà lẹ máa ń ṣe dáadáa sí. Kábíyèsí wa rè, ọba oníbà ẹ kìnìún yẹn o, á ṣe ṣó clear ṣá. Ẹ system wa ò gbé jáde dáadáa. Ẹ
Ṣé ó lè sọ bẹ́ẹ̀ yẹn? Àwọn ọ̀rẹ́ sí ẹ bá wa jáwọ́ kó gbogbo bí kíní kẹ́ gbà gbogbo àwọn òòṣà yẹn nù, ẹ dànù. Ẹrù bá ń bà yẹn pé irú àwa máa bá yẹn já gbogbo àwọn òòṣà yẹn, á dà lé ilẹ̀. Nǹkan kan ò ní ṣẹlẹ̀, kókò rẹ̀ ní ṣe yín, kò ní sọmọ yín, kò ní ṣe yín, kò ní ṣe aráàlú.
Ṣe gbọ́?
Ẹ bàbá wọn bolúwo, bàbá wọn bolúwo lọ já gbogbo àwọn òòṣà yẹn nù, wọ́n lọ já lé ilẹ̀. Ẹ wọ́n já gbogbo ẹ̀ sílẹ̀ lẹ̀, kọ́kọ́ ṣẹlẹ̀. Wọn ò bá wọn participate ní ẹbọ. Ṣé bàbá wọn bolúwo ṣọ́ live in past ni? Wọ́n ń gbégbèsè ayé rọrùn, kò sí ní tó ṣe wọ́n. First class dẹ̀ ni wọ́n, first class ọba ni wọ́n nínú ìlú. Ẹ̀yin rèé náà, kábíyèsí, ẹ̀yin náà wo ẹ̀wọ̀, ẹ̀yin rèé nílùú òyìnbó. Ẹ̀yin náà wà á ga máa sáwọn ìbò ẹ̀pẹ́, ẹ̀yin náà bẹ́ẹ̀ ṣe wà yìí o, ẹ̀yin náà ń ṣe kinní kan ètùtù, ẹ̀ ń ṣe gbogbo kinní ṣìtì ẹ̀ ṣe náà. Ẹ̀ kábíyèsí wà látàlá, èèyàn dáadáa ní, èèyàn dáadáa. Ẹ̀yin náà wò ẹ̀ bẹ́ẹ̀ ṣe wà, ọba dáadáa ní. Ọlọ́run àbáwá pọ́n yín lé. Ọlọ́run ní járáǹkì yín tẹ́ máa fi jáde láyé. Ọlọ́run ní járáǹkì yín tẹ́ máa fi jáde. Ọlọ́run tó gbé yín síbẹ̀ kò ní sọ yín dẹni ẹ̀sìn tẹ́ máa fi jáde láyé. Ẹ ronú sí ní tí mò ń sọ yìí, kábíyèsí. Ẹ jọ̀ọ́, ẹ ronú sí, kábíyèsí. Bọ́ọ̀lù wọn bá ṣe kẹ́yìn tó mọ̀ọ́mọ̀ nu ọlá ẹ̀, tó sọ yín di bẹ́ẹ̀ ṣe jẹ́, tó gbọ́lá fún yín, kò ní fijọ́ kan báyìí, kò ní fi yẹ̀yẹ́ yín ìjọ́ kan báyìí.
Ẹ mo rò pé ẹ tún ti gbọ́ yẹn. Ẹ̀yin èèyàn, ẹ dákun, níbo là ń bá ọ̀rọ̀ àwọn lọ́balọ́ba nílẹ̀ Yorùbá lọ? Bàbá wa Oníbà Ẹkùn, ọ̀kan lára àwọn ọba pàtàkì lẹ jẹ́ ní Lagos State. Gbogbo àwa ọmọ Yorùbá dẹ̀ máa ń gbé oríyìn fún yín nítorí pé ẹ̀ ń gbé àṣà yẹn lárugẹ gan-an. Àṣà tẹ́ ń gbé lárugẹ tó rí ló ń kick against yẹn. Bàbá mùsùlùmí kọ́ lẹ jọba lé lórí o ní Ìbà o. Ẹ jọba lé oṣó, àjẹ́, babaláwo, pásítọ̀, oníṣègùn, aláàfáà, gbogbo wa lẹ jọba lé lórí. Wọ́n dẹ̀ máa ń jẹ ọba. Tradition Yorùbá ni wọ́n fi ń jẹ ọba. So mo dẹ̀ mọ̀ pé ẹ̀ sí nínú àwọn ọba tí wọn ò ṣe orò fún. Ẹ má jẹ́ kó lórí burúkú yìí tì yín tìkìtì o. Eléyìí ti jábọ́ lẹ́yìn òbí ẹ̀ o, ó ti sọnù o, ó ti sọnù o. Ní wọ́n dá ọjọ́ 7 fún un. Ṣé bóyá èkú ná? Ẹni tí ó bá tí kú òun tí màá rúkú tí ó pa òun. Ìwọ náà má ó ẹni tá a nà ní kùmọ̀ 6 tó lẹ́yọ kan lọ́ba àwọn márùn-ún yòókù ara ẹ̀ lọ́wọ́. Ìwọ náà mọ tí ń ṣe ọ́ lágọ̀ọ́ ara, ọmọ tí ń dé bá ẹ, ọmọ ọ̀pọ̀lọpọ̀ tó ń dé bá ẹ táwa ò lè yọ̀ ẹ́ torí ẹlẹ́ran ara là wa. So torí pé kò tí wàá ṣẹlẹ̀ sí wọ gangan yẹn, ó tún wá túmọ̀ sí pé gbogbo nǹkan tá ń sọ nípa ààrẹ yẹn, gbogbo nǹkan tá ń sọ̀rọ̀ nípa ààrẹ pé ò ṣe dáadáa yẹn, ó túmọ̀ sí pé wọn ò lọ́pọlọ lójú ẹ̀. Ó túmọ̀ sí pé ìwọ Ọlọ́run wà lẹ́yìn ẹ̀, Ọlọ́run ò sí lẹ́yìn àwọn yẹn. Ẹ wo, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká ṣọ́ra wa, ẹ má jẹ́ ká ṣọ́ra wa. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ń tèmi rò pé ó yẹ ká máa fi yangàn ní culture and tradition wa. Culture and tradition wa. Àwọn àáfàá kan wà tó jẹ́ wípé wọ́n máa ń ṣèṣe àáfàá. Lóòótọ́, a mọ̀ pé kò sí ẹni tẹ́nu ò lè gbé, tọ́ra kì í sọ lọ́hùn, ọmọ ẹ̀dá ni gbogbo wa. Ṣùgbọ́n àsìkò tí wọ́n fi ń ṣe ti Ọlọ́run tàbí tí wọ́n fi ń ṣe dáadáa ó pọ̀ jù. Irú wọn ni mo fẹ́ kí ẹ listen sí.
Ìṣẹ̀lẹ̀ tó gbomijé lójú mi, mo jókòó lójú kan náà, omijé dẹ̀ ń jábọ̀ tó ń já lójú mi wẹ̀rẹ̀wẹ̀rẹ̀wẹ̀rẹ̀. Kí ló fà á? Ọ̀rẹ́ wa kan níyàwó rẹ̀ jáde láyé. Circumstance tó fi jáde láyé, ọba yẹn ló jẹ́. Mo fira mi sípò bàbá ọmọ yẹn. Ah! Mo wá mọ ìtumọ̀ tó ṣẹlẹ̀ kọ́kọ́ kéré tí bàbá ọmọ yẹn ni mo fira mi sípò ẹ̀. Omi tó wá já lójú mi, ẹnìkan wá bí mi léèrè, ó ní kí ló fa omi dé? Mo ní, "Ah! Lágbájá ni ẹ ló kú pẹ̀lú condition báyìí. Ah! Ọlọ́run mi, ṣe sùúrù, mọ̀jà ariwo eléyìí mọ́." Ẹnìyẹn wá dá mi lóhùn, ó ní arákùnrin tó yẹ ká ẹ káàánú. Mo ní kí ló rí? Ó ní njọ́ tí lágbájá kú, ẹ̀ mọ́ níjọ́ gangan tí òdìjọ́ kejì ló mọ̀ bọ́ sórí afẹ́fẹ́ tí ń ṣépè.
Ní Saheed Shittu bọ́ sórí afẹ́fẹ́.
Níjọ́ tàmí ò já ìsìnkú ní Ìlọrin.
Nílọrin.
Ẹni tí ń kírun, tí ń gbààwẹ̀, ó bọ́ orí íńtánẹ́ẹ̀tì ní ṣépè pé inú náà ní lọ, inú náà ní lọ.
Bàbá Saheed ló ń dáná, bàbá Saheed ló ń dá iná. So àwọn ni wọ́n máa ń tó ń lọ sí náà àtẹni tí ò lọ sínú náà. Ṣé ẹ rí, ṣé ẹ mọ̀ pé ìgbà tí Alhaji sọ ọ̀rọ̀ yìí, ìgbà tí àárín wọn ò gún rárá, tí wọ́n ń gbé Alhaji Akéwùgbà Gold ṣépè káàkiri káàkiri káàkiri, tó máa sọ̀rọ̀ wọn láì dáa, àsìkò yẹn ni àwọn ní àwọn gbọ́ pé ìyàwó ẹ̀ kú. Ah, kíní yẹn mú àwọn ó mú àwọn kókókókókó. Bó ṣe ọrú ọ̀rọ̀ tó yẹ kó máa jáde lẹ́nu ọmọ mùsùlùmí nìyẹn. Gbogbo ìgbà yẹn àárín wọn ò tòrò rárá, ṣùgbọ́n tí ẹ bá ń gbọ́rọ̀ lẹ́nu Alhaji Akéwùgbà Gold, ẹ mọ̀ pé mùsùlùmí lélẹ́yìí. Tẹ́ ẹ bá ń gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Saheed Shittu, ẹ mọ̀ wípé Sultan gangan àbí Saitan gangan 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 táwọn mùsùlùmí máa ń tọ́ka sí òun ni Saheed Shittu, torí pé ìrí ẹnìkankan láyé tó tóbi níwájú Saheed Shittu. Kò sí ẹni náà tí Saheed Shittu ò lè bú. Ṣé rí, ẹ rí i pé àsìkò tí mo fi ń tẹ̀bà ti àwọn mùsùlùmí ó ti ń pọ̀ ju àsìkò tí mo fi ń tẹ̀bà ti àwọn Kìrìsìtẹ́nì lọ. Ó sì nídìí ẹ̀pẹ́ tí ò bá nídìí, obìnrin yìí jẹ́ kúmọlú. Èyí tó bá jẹ́ kúmọlú, ikú pa akọni ní ilé wọn ni. Mo fẹ́ sọ àwọn ọ̀rọ̀ kan tí mo fẹ́ kí gbogbo wa mú dání. Ṣé ẹ rí, tí mo bá kọ̀ tí mi ò
Òṣègèlè rògèlè, òṣègèlè rògèlè o, ṣábí àbsìdé tewétegbòde o.
Pírí lologójì ewé àti gbà wọn baba ńlá wa sì wà síbẹ̀. Kódà títí dáwọn lè òkèèrè làwọn ọmọ ọkọ Yorùbá ń ṣàmúlò ẹ̀ fi ṣaráyé lóore. Ẹ bá ń gbóṣùbà fún Shabi House Botanical and Spiritual Empire. Eléwé ọmọ alágbo ọmọ l'Amẹ́ríkà. Ẹ wá ara tewétegbò tí marají pépé fọ gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ dọ̀tí ara dànù. Tani sọ fún ẹ pé kò sí solution sí àìsàn fibroid, ẹ̀jẹ̀ ríru, ìtọ̀ ṣúgà, rọpárọsẹ̀, orí fífọ́ ní gbogbo ìgbà, àtàìsàn inú tó ń bá ọjà lágbo ara? Shabi Herbs ní kó kàn sí kí wọ́n fòògùn bílẹ̀ tí wọ́n ti pèsè sílẹ̀ lọ́nà ìgbàlódé ṣètọ́jú ẹ̀, kálàáfíà ó sì dé bá ọ lọ́gán. Shabi Herbs, wọ́n wà ní 12355 Bissonnet Street, Houston, Texas. Ẹ lè máa pè wọ́n sórí +1 832 774 3464. Shabi Herbs, eléwé ọmọ l'Amẹ́ríkà, Ọlọ́run ló ń fún wa ṣe, kì í ṣe èèyàn.
Máa sọ̀rọ̀ Kírísítẹ́nì púpọ̀ kò túmọ̀ sí pé àwọn Kírísítẹ́nì náà kì í ṣàìdá. Àwọn tó ń ṣàìdá nu wọn náà pọ̀, ṣùgbọ́n àìdá tiwọn, ọ̀pọ̀lọpọ̀ àìdá tiwọn táwọn ń ṣe, ó tún sẹ́pẹ́rẹ́ sí èyí tí àwa ń ṣe. Àwọn ò wọn bá ẹ̀sìn múlẹ̀ bíi ẹgbẹ́ ẹ̀sù. Ṣe rí àwọn Christian tí wọ́n wà ní Nàìjíríà?
Màá sọ ìdí tí mo fi gbà wọ́n ní olóríire, màá sọ fún yín báyìí. Ṣé ẹ mọ̀ pé ẹ mọ weight àwọn Kátólíìkì nínú ẹ̀sìn Christianity, pé àwọn náà ni wọ́n mú ẹ̀sìn yẹn wá. Wọn ò fìgbà kankan force ẹnì kankan wípé báwa ṣe ń sin ẹ̀sìn wa lẹ gbọ́dọ̀ máa sìn. Kérúbù ń ṣe tiẹ̀, Rìdíìmù ń ṣe tiẹ̀, Sẹ̀lẹ̀ ń ṣe tiẹ̀, bẹ́yẹn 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 ni kálukú ní ìlànà tiẹ̀. Àwọn ọ̀dẹ̀ para wọn pé àwọn làwọn mẹ́sìn wàá bá yín, àwọn làwọn ní ẹ̀sìn. Wọn bá anybody fà á. Ẹ tún wá rí wípé the same Catholic tí mò ń sọ yìí, àsìkò kan wà tí àwọn aráàlú òyìnbó tí wọ́n gba àbádòfin kan, àbádòfin pé kí ọkùnrin máa fẹ́ ọkùnrin, kóbìnrin máa fẹ́ obìnrin. Ṣé ẹ mọ̀ pé nítorí ìdí yẹn, àwọn Kírísítẹ́nì Nàìjíríà wọn ò tẹ̀lé àwọn parent body wọn lọ, wọ́n yà kúrò lẹ́yìn wọn nítorí ẹ̀. Àwọn ò ní bá wọn ṣe ń ti táwọn. Ẹ dákun, ẹ wo ọpọlọ àwọn Kírísítẹ́nì yarí mọ́ parent body wọn lọ́wọ́ pé no, àwọn dàdú, àwọn ọmọ dátà wọn ṣe ni ntẹ́ ẹ fẹ́ ṣe yìí, nítorí pé kò dáa, àwọn ò ní bá yín lọ́wọ́ sí. Wọn ò dẹ̀ bá wọn ṣe ń bẹ̀. Inú mi nù, irú ọ̀rọ̀ yẹn náà ló ń ṣẹlẹ̀ sí tẹ̀ ẹ́ pé Trump débẹ̀ tàì débẹ̀, ó gbégi lé ni. A nídìí láti tábàmọ̀ pa fẹ́ súnmọ́ lọ́hùn, a nídìí láti súnmọ́ lọ́hùn. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu wa, ọ̀rọ̀ ẹni tí ò mọ Ọlọ́run ni, ọ̀rọ̀ ẹni tí ò mọ Ọlọ́run rárá rárá, ó ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu wa. Wàláì, ó ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu wa. Bí àwọn Christian bá wá lè dá orí wọn rò ní Nàìjíríà wípé àwọn ò ní tẹ̀lé Kátólíìkì lọ, àwọn láti ní ìyapa ara àti ìyapa ẹ̀mí lórí pé kí obìnrin máa fẹ́ obìnrin, kọkùnrin máa fẹ́ ọkùnrin, àwọn ò ní jẹ́ participant. Wọ́n dẹ̀ kọ̀dílẹ̀, wọn ò jẹ́. Àwa ò dúró de Sultan Sokoto ni. Òdìjọ́ sombi ni wá nínú ẹ̀sìn Islam. Òdìjọ́ tí Sultan Sokoto tó bá sọ wípé òun róṣù, bí òróṣù ẹnìkankan ìróṣù kíwájú rẹ̀. Ẹ dákun, sí ọ̀run súnmọ́dọ̀ Sultan ju bó ṣe súnmọ́ àwa yòókù lọ ni? Sí ọ̀run súnmọ́ ọ̀dọ̀ Sultan ju bó ṣe súnmọ́ àwa yòókù Nàìjíríà lọ ni? À ń sọ̀rọ̀ pé àfẹ́ ṣẹ̀ríà, Sultan Sokoto tó ń jáde, ṣé fámìlì rẹ̀ làwa ni? Ṣé dandan ni kí wọ́n pàṣẹ fáwa ni? Tí ò bá dẹ̀ já àwọn ọmọ àlè náà, àwọn tó wó ti ba ilé ayé wọn jẹ́, àwọn tó wó ti ba ilé ayé wọn jẹ́, àwọn bíi Mufti Ìwó, àwọn bíi Rashidi Elétekéte Ìwó, àwọn bíi wèrè tí à ń sọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́ yìí náà, torí wọn ti burú, tó jẹ́ wípé àtijẹ àti mú wọn, wọ́n ti gbé lé àwọn Lárúbáwá lọ́wọ́. Tí ò bá jẹ́ pé wọ́n gbé lé àwọn Lárúbáwá lọ́wọ́, iye káwa náà ò lè dòríro gẹ́gẹ́ bí mùsùlùmí náà. Báwọn Kírísítẹ́nì bá yarí mọ́ parent body wọn lọ́wọ́ pé tó bá jẹ́ léyìí ni ó máa wọn níyàpá, káwọn níyàpá. Ẹ dákun, kí ló ṣe àwa sáà lè dánú rò ni? Èyí tó tiẹ̀ tó wá ń bà mí lọ́kàn jẹ́ jù ni pé.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló mọ nǹkan tí àwọn mùsùlùmí yìí ń ṣe láì dá ọ̀tán jẹ́ mùsùlùmí o. Bí èmi tó ṣe ń sọ yìí náà ń sìn, àwọn kan inú ọmọ bí àwọn kan sí mi. Ibi tọ́lọ́run ti mú ajá wọn tégbò dá lórí ni pé ẹ lè dá mi pa. Ọlọ́run ní kú mi wà lọ́wọ́ ẹ̀. Ẹlẹ́kejì ni wípé ẹ lágbára àti yọmí kù nù mùsùlùmí. Kò sí ẹni tágbára ẹ̀ ká. Ayọ̀ ẹ̀ kù nù, kò sí ẹni tágbára ẹ̀ ká. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ẹ mọ̀ tẹ́ ẹ bá ti ṣe fún irú wa lórí pé à ń bú Islam, à ń bú Islam kọ́ ni mò ń bú, mi ò lè bú Islam láéláé torí ọmọ mùsùlùmí ni mí. Lóòótọ́ wọ́n ti ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ mùsùlùmí ti rọ́ kúrò nínú ẹ̀sìn yìí. Bàbá sọ bẹ́ẹ̀ nìrọ̀ náà ni àwọn èèyàn ń rọ́ wá sínú ẹ̀sìn mùsùlùmí. Ẹ̀sìn mùsùlùmí wò làwọn èèyàn ń rọ́ wá? Kí ló tẹ̀ ń parọ́ tanra yín jẹ? Kí ló tẹ̀ ilé sòótọ́? Ṣé òótọ́ ò sí lára àwọn nǹkan tí Ọlọ́run fi sọ wípé òun dàdé ìṣẹ́wájú wa ni? Àbí òtítọ́ ò sí, òtítọ́ sísọ ò sí nínú àwọn nǹkan tí Ọlọ́run fi sọ pé òun fìyà jẹ mùsùlùmí? Tẹ́ ẹ máa ń parọ́. Kí ló wá dé tí irọ́ rọ̀ yín lọ́rùn tó bẹ́yẹn? Irọ́ sì rọ̀ yín lọ́rùn tó bẹ́yẹn. Tẹ́ ẹ bá tún wá rí ẹni tó ṣèṣe kúṣe tàbí tó sọ̀sọ́kùsọ nù yín, àwọn kọ̀ọ̀kan tí ó bá tún dá sí, wọ́n máa pẹ́ ọ̀rọ̀ yẹn sọ. Pípẹ́ sọ yẹn náà ni pé káwọn mùsùlùmí ọmọ bá kí gbogbo wọn mọ̀ darí sọ́dọ̀ ẹ̀, ká má fèsì ẹ̀. Ẹ wo irú situation Alhaji Wasiu. Ẹ dákun, kí la gbé kí la jù? Ẹ ganu sílẹ̀ sí wá di èpè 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 tí bọ̀bọ̀ àáfàá yẹn ń gbéra rẹ̀ sí láìsí Wasiu Ayinde yẹn. Gbogbo èpè yẹn orí ẹ, orí ọmọ rẹ àti ẹni tó gbé fídíò yẹn jáde, orí ilẹ̀ divide ẹsẹ̀ ẹ pín dọ́gbadọ́gba ni, ẹ pín dọ́gbadọ́gba ni. Ṣé rí bí n bá rí kìrìsìtẹ́nì tó ṣe àìdá ní sọ, bí n bá rí mùsùlùmí tó ṣe àìdá ní sọ. Ajá ò ní gbó kéyìn rẹ̀ yọ, àgbò ò ní kàn kí lọ́rọ̀ rẹ̀ ọrùn rẹ̀ já sọ. Possible. So mo rọ̀ ẹ̀yin èèyàn, mo rọ̀ ẹ̀yin ọmọ mùsùlùmí, mo rọ̀ àwọn ọmọ mùsùlùmí, ẹ dákun torí Ọlọ́run, ẹ dákun torí ẹ jẹ́ á dá àwọn èèyàn yìí yà sọ́tọ̀. Imú ẹlẹ́dẹ̀ ń wọgbà lọ díẹ̀díẹ̀ ní ọ̀rọ̀ ṣẹ̀rí àtẹ gbọ́ pé wọ́n fẹ́ máa dálẹ̀ nílẹ̀ Yorùbá tàbí tí wọ́n ti dálẹ̀ káàkiri tá a mọ̀ nǹkan kan. Tó jẹ́ pé àṣẹ ń gbọ́ ni pé wọ́n ti ní branch bíbáyìí, wọ́n ní bíbáyìí, gbogbo ilẹ̀ Yorùbá pátápátá ni wọ́n ti ní branch. Ṣẹ̀pẹ́jọ́ tèmi kọ́kọ́ sọ̀rọ̀ yẹn, mo sọ fún yín wípé wọ́n kódà wọ́n mú mi lọ sí ètò wà ní Ìbàdàn, ètò wà ní Ìbàdàn, wọ́n mú mi lọ sí wọn lọ nàka ẹ̀sìn mi. Now, èmi rọ̀ wá àwọn ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́ torí tọlọ́run, ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run Elédùmarè mo fi bẹ̀ yín. Ọlọ́run ò ní jẹ́ ká ṣe orí burúkú. Ẹ tiẹ̀ jẹ́ kí á tẹ̀lé ẹ̀sìn àti àṣà tiwa yìí náà. Àṣà tiwa yìí náà kò wá outdated. Àwọn ẹlẹ́sìn àbáláyé wọ́n ń gbogbo nǹkan tí ọmọ mùsùlùmí àtọmọ kírísítẹ́nì ń ṣe làwọn náà ń gbé ṣe. Ẹ̀yin àwọn tẹ̀yin ń bínú yìí ńlọrọ̀ yín ò fi yé mi. Àwọn mùsùlùmí, àwọn tá à ń bínú yìí, àwọn tí wọ́n ń jẹ́ ká máa live comfortable náà là ń bá fa wàhálà yìí. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó máa yé dọ̀rùn lónìí ní gbogbo àgbáyé látọ̀dọ̀ àwọn kírísítẹ́nì ló ti wá. Kí ló tẹ̀ sọ pé ẹ̀ ní lo àwọn yẹn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi? Ẹ ṣe máa padà rinṣẹ́ lọ sí Mẹ́kà tẹ́ ẹ máa rinṣẹ́ lọ ńgbà yẹn bàbá yín. Ẹ wo, ẹ má jẹ́ kí n jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀gùn ìfẹ́ kó gùn pọ̀. Ibí ni màá dánu dúró sí. Ṣùgbọ́n mo bẹ̀ yín, Ẹ̀yin èèyàn mi, má bínú, ẹ dákun torí tọlọ́run, ẹ jẹ́ kí àwa náà mú èdè àti àṣà wa yangàn láwùjọ. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ last time náà, mo ní ẹ máa bá mi subscribe sí Sokoti TV, ẹ máa bá mi subscribe sí Sokoti channel. Màá bẹ̀rẹ̀ sí ní máa upload àwọn nǹkan kan sórí Sokoti channel yẹn tí wọ́n fi tí ó fi di pé wọ́n monetize, kó tó di pé màá wá máa kó àwọn fíìmù tí mo sì ń ṣe síbẹ̀. Mi ìfẹ́ máa wá fi fíìmù disturb yín lójú ibi tí mo ti ń sọ eléyìí. Síbẹ̀síbẹ̀ náà, ó lè yá lè ju bíi méjì mẹ́ta síbẹ̀ o, kó tó di pé ìyẹn máa dúró bó ṣe yẹ kó dúró. Oríṣiríṣi program la dẹ̀ máa máa rí láti sìn lọ pẹ̀lú ògo Ọlọ́run. Oríṣiríṣi program la máa máa rí láti àsìkò yìí lọ. Ẹ̀yin ẹ̀ mú kí mo lò yín lọ́gọ̀ọ́ ẹnu sọ pé ìran ọmọ Yorùbá ò ní bàjẹ́, ìran wa ò ní bàjẹ́. Àwọn tí wọ́n wá ń terrorize wa yìí, mo ti ń sọ fún yín tipẹ́. Ìgbà kan tí mo máa ń sọ, àwọn èèyàn máa ń bínú ni, tí mo sọ pé Haúsá yàtọ̀ sí Fúlàní. Àwọn Haúsá náà ti ń gbara wọn lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo kàn bẹ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ mú kinní ní priority, ẹ pín wá, ẹ jẹ́ kí kálukú dúró sí region rẹ̀. Bàbá tiẹ̀ tí ì lè ní total autonomy, ẹ jẹ́ kí kálukú dúró sí region rẹ̀, kí kálukú máa pawó ní region rẹ̀, kó dẹ̀ máa ná sórí region rẹ̀. Ẹ mọ̀ jẹ́ pé àwọn kan tí nǹkan kan jẹ́ èèwọ̀ fún, àwa tí ò jẹ́ èèwọ̀ fún wa, tá a bá ń pawó ẹ̀wó yẹn láà máa lọ fi kó fáwọn tí wọ́n máa fi sanwó salary. Ẹ jọ̀ọ́, ojú òní tì wá. Gbogbo ẹ̀yin tí ẹ wà nílùú òyìnbó, Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ wà nínú àwọn tí Trump máa dá padà sílé o, pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ̀ní bá wọn sí nínú àwọn tí Trump máa tó. Mo kàn rọ̀ yín jùlọ alákànfi sọ́rí o. Ẹ jẹ́ ká ṣọ́ra, ẹ jẹ́ ká rọra. Gbogbo ìwọ tó jẹ́ pé ìwé lòun retí báyìí, Ọlọ́run á fún ọ ní ìwé ayọ̀. Ìwọ tó jẹ́ pé marriage tó fẹ́ ṣe tí ó fi ríwèé gbà lọ́wọ́ ìyàwó ẹ̀, Ọlọ́run ó fún ẹ ní marriage ayọ̀. Ìwọ tó ṣe pé marriage ló fẹ́ ṣe tó fi rí gbà lọ́wọ́ ọkọ rẹ̀, Ọlọ́run fún ọ ní marriage ayọ̀. Ojú ò ní ti gbogbo wa pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ ní kábàámọ̀ pé ẹ travel, ẹ ní kábàámọ̀ pé ẹ travel, torí tí òjò bá ń pa ìkan rẹ̀, gbogbo wa lójó ń pa. Ìgbà tí ìlú dẹ̀yìn lọ́rùn bẹ́ẹ̀ yẹn, ẹ ń fi dẹ̀ wá lọ́rùn ní Nàìjíríà, ẹ ń fi dẹ̀ wá lọ́rùn. So kò wá ṣe pé kò yẹ kó jẹ́ pé àsìkò tó le kókó kókó mẹ́yìn ń bíbà yẹn sìn níbẹ̀ yẹn sìn, kò yẹ kó jẹ́ àsìkò táwa máa wá dunnú pò le, àfi tó bá jẹ́ pé abáramóore jẹ ni wá lóko. Anyway, mo sábẹ̀yìn èèyàn wa, ẹ rọra o, ojú òní tí yín o. Wọn ní fẹ́ ru yín ránṣẹ́ sí wa, wọn ní fi bàtà yín, wọn ní fẹ́ wù yín, wọn ní faṣọ yín, wọn ní fi ránṣẹ́ sí wa ńlẹ̀ o. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀yin náà lẹ́ẹ̀ padà wá gọ́fàn ilẹ̀ Yorùbá àtàwọn ọmọ yín tí ẹ̀ ń rè lọ́wọ́lọ́wọ́ yẹn pẹ̀lú ògo Ọlọ́run. Bí ó ṣe rí nìyẹn, kò ní jù bá lọ lálẹ́. Mo kí gbogbo yín pé ojú ọ̀fẹ́ la.